Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú ayérayé, ẹ mọ̀ bá ń kíra fún, ẹ bá ń kíra fún ọlọ́lá nínú ọlá ńlá, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún olóòpọ̀ àjọbọ, ẹ mọ̀ bá ń kíra fún, ẹ bá ń kíra fún paríparí ọlá porogodo ògo, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún aráyé àrọ̀rùn tó lọ kọrin kése, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún pápá tíjó tọ̀hún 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 tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún alágbára láyé àti lọ́run, ẹ mọ̀ bá ń kíra fún. Ẹ bá ń kíra fún kábíyèsí àgbà ńlá, pápá tíjó tọ̀hún tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì, aráyé arọ́run tó tún lọ kọrin kése, bàbá mi fàkíà fàkíà, bàbá mi jọ̀rànjọ̀ràn, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyàtì, ẹkùn tágìrì gbọ́mọ ẹ̀ níjà, Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ẹ bá ń kíra fún. Ẹ mọ̀ pé tí n bá dé lójoojúmọ́, èmi á pé èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo. Àrí ìró àlá, Ọlọ́run tí jẹ́ èmi ni, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó jẹ́ kíni, tó ní gbogbo agbára ní ìkáwọ́ tiẹ̀. Ẹ o náà ni mo fi ń kí yín lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Wípé ìjẹ́jọ́ máa kíra fún bàbá mi àgbàlagbà oyè. Nítorí pé òun nìkan ló tó kíra fún, òun nìkan ló tó gbé fún. Olórin kan ní gbé f'Olúwa gbé fún. Gbé f'Olúwa gbé fún. Lord, I give you all my praise and worship. Gbé f'Olúwa gbé fún. Ẹ jẹ́ jọ máa gbé fún ayérayé tó wà nínú ayérayé, ògo nínú ògo. Nítorí pé kò béèrè ohun kankan lọ́wọ́ wa o, tó ju ká ṣà máa gbé fún yìí náà lọ. Eléyìí náà ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwaṣọlá fún mi Aláṣàkẹ́ tìyín gangan tí kò mọ̀. Mo sì ń kí yín kú àbọ̀ tí mo ṣe ń kí yín kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní tí gèlè mi ṣe yáyáyá. Bẹ́ẹ̀ ni èkejì mi náà wà ń kalẹ̀ tí gèlè tiẹ̀ náà tó ṣe kí ni ó ta wáyà.
Tó ṣe gèlè mi ga ju tiẹ̀ lọ. Gèlè mi ga ju tiẹ̀ lọ.
Gèlè yẹn tiẹ̀ Ó ga, ó ta wáyà sí apá mi.
Ayọ̀ ló kúkú kúnnu wa.
Bẹ́ẹ̀ ni.
Àbí ta fi ró dẹ́dẹ́ ta kan dúdú.
A ti ṣọdún òní. A tún nítorí pé ó dá wa lójú pé a tún ṣe tẹ̀mí tọmọtọmọ, tọkọtọkọ, tilétilé, tẹ̀rátara, tẹbítẹbí.
Àṣe ìṣetúnṣe. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àṣe ìṣetúnṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ṣe èyí tán, a ó ṣe ìmíì sí o. Àṣe ìṣetúnṣe. Ẹ káàárọ̀ o. Ìjíròrò òwúrọ̀ lètò, ètò àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ special edition gidi gan leléyìí, special edition gidi gan, torí ó ti bá ọlọ́dún tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ó ti bá dé.
Ó ti bọ́dún lẹ̀.
Ó ti bá ọdún tuntun dé. Òun náà la tún mú wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀ tá à ń pè ní Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọmọ méjì káyẹ̀nà bí ọkọ́, ọmọ wọn lókè àgbè. Bẹ́ẹ̀ débẹ̀ bèrè ilé bàbá Dúdúyẹmí, wọn á náwó bẹ́ẹ̀ síbẹ̀ fún yín. Mo wá lọ ń ṣaya wọn lómù Èkìtì. Ẹ̀yin bàbá ọkọ mi, ìyá ọkọ mi, mo kí yín o, ìyókù òun, ìyókù òun, ìyá ọkọ lúkàlùkà. Ẹ káàárọ̀ o. Ẹ jẹ́ ká jọ jókòó ká fẹ̀yìntì, Ká jọ gbádùn ètò tòwúrọ̀ yìí, special edition ni o, àkọ́tún alọ́kọláya nípa olólùfẹ́, ìgbésí ayé láàárín bàbá sí ọmọ àti ọmọ sí ìyá, ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má bá wa bọ̀, ẹ ṣeun.
Ó ṣeun èkejì mi kú àtọ̀tọ̀nà. Bá ti ń sọ wípé à ń kí yín wípé a kú ọdún náà ni. Gbogbo ẹni tọ́dún bá ti bá láyé.
Ó yẹ kó ṣọdún.
Bẹ́ẹ̀ ni, ti di ọlọ́dún. Ọdún tọ́dún ti bá láyé. Gbogbo a ti wà ní atmospheric ọdún, ọdún tí ń ṣàn lọ, ń ṣàn lọ níwájú, ń ṣàn lọ lẹ́yìn, ń ṣàn lọ káàkiri. À ń kí wa náà pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Kó tó dígbà máa lọ kán lu àgbàmì ọ̀rọ̀ tí a máa fi bá wa sọ̀rọ̀ lórí ètò yìí léni. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí a máa fi ṣe wa létí lóore ni, òun náà la máa pè àkórí ẹ̀. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé ètò yìí ó máa ń sọ̀rọ̀ nípa ìdílé, ó ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa ní àárín ìrìnàjò ìfẹ́ láàárín lọ́kọláya. Òun náà la máa fi àkórí ẹ̀ sọ, má joyè àdáńtà, má dá ń lé.
Má dá Ìtaná ti da. Bàbá kẹ́ ẹ pẹ́ ìyá dáadáa.
Bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ẹlòmíì kò gbóòórùn ọdún lára ọkọ ẹ̀. Ṣé o dẹ̀ rí àwọn girlfriends? Yé. Àwọn side chick.
Àwọn tó ní kan, àwọn tó Ọlọ́run rán sí pé kán ṣàánú.
Àwọn side chick. Ọdún tí ń dùn lọ.
Ṣé ọdún tó kọjá kọ́ la gbọ́ èyí tó sọ pé ọkọ òun 20,000 àbí 50,000 ló fún òun àtàwọn ọmọ? Àìlè níta dẹ̀ ní 50,000 tó.
Bóyá ọdún tó kọjá, bóyá ọdún tó kọjá lọ́hùn.
Ẹ dẹ̀ ní 50,000 tó pé bóyá bí 100,000.
Àlè ní 50,000 ò tó.
Yóò dẹ̀ fún ìyàwó ní 20,000. Ìyàwó dẹ̀ ń pity ẹ̀ pé àwọn daddy wa wọ́n ṣe project lọ́wọ́, ká máa bá wọn manage.
Wọ́n ń kọ́lé lọ́wọ́, wọ́n ń ralẹ̀ lọ́wọ́. Ìyàwó ẹ̀ bímọ. Ẹ̀yin tí à ń sọ náà ni pé ẹ má jẹ́ ká joyè àdáńtà, má dà ń lé. Ẹ̀yin bá lé ilé, ẹ̀yin bá lẹ̀, ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, ẹ̀yin bàbá wa gbogbo tẹ̀ wá ń lé, tí change díẹ̀ tó bá ti wà lọ́wọ́ yín, ẹ jẹ́ kí àwọn ìyàwó yín máa mọ̀ àtàwọn ọmọ yín máa mọ̀ lára wípé change díẹ̀ ti wà lọ́wọ́ yín.
Wọ́n mọ̀ pé ó wà nílẹ̀ lọ́wọ́ daddy o.
Ẹlòmíì tí ọkùnrin míì tí ó kò fún side chick, gbogbo àwọn ará ìta wà á máa gbọ́. Èmi tí mo gbọ́ story kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó pẹ̀lú ọ̀rọ̀ àná àbí ìjẹta ni mo ti ẹ̀ ń sọ yìí. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n mú wá pé ká tó fi ṣí àwọn ará ilé létí. Nítorí tá bá pé àbí kò lè ṣẹlẹ̀ àbí nǹkan kan mẹ́wàá ń ṣẹlẹ̀ káàkiri.
Ní union.
Bẹ́ẹ̀ ni.
Ní junior.
Tí arábìnrin yẹn, tí èèyàn bí méjì mẹ́ta tí wọ́n ti ń kí wípé wọ́n pàdé ẹ̀ lọ́nà, àwọn ará àdúgbò. "Ah, madam, ẹ rọra máa o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy o. Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí o. Ọpẹ́lọpẹ́ wọn ló máa jẹ́ ká rọ́dún ṣe o nínú ilé wa o."
Fọ́gbà yán gan.
Ìyẹn á pé, "À, kò tọ́pẹ́ máa, Olúwa ni." Ló tún tó bí ọjọ́ méjì ló tún rí another person.
Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀. Làwọn náà tún gbé gbá ọpẹ́.
Náà tún gbé gbá ọpẹ́. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy. Ah, mummy, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy.
Wọ́n ṣe ribiribi.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò kán lẹ̀ nílé.
Débi tó máa dànù.
Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn, arábìnrin yẹn ń sọ fún wa pé àárọ̀ ọjọ́ yẹn kóun tó kúrò nílé, òun sì ń béèrè lọ́wọ́ ọkọ òun pé, "Ah ah, ọdún ló ń bọ̀ yìí àtẹ ìgbóòórùn.
Kí ló ń ṣẹlẹ̀?
Bó ti ẹ̀ jẹ́ ìrẹsì lásán kóun rà sínú ilé yìí, káwọn ọmọ tí ẹ̀ rí nǹkan fi ṣọdún. Dèpòdépò kó ẹ máa sọ pé aṣọ ọdún rèé fún àwọn ọmọ àbí nǹkan kan." Lóyún yẹn làwọn sì jọ fà ló sọ pé ẹ, òun kúkú mọ̀ tóun bá ní òun á fún yín kíní kan, kò tíì ṣẹ́kù ni, kò tíì ṣe ni. Lọmọbìnrin yẹn bá tún jáde ni ó tún pàdé ẹnìkan.
Ó di mẹ́ta.
Ìyẹn tún sọ pé, "À, daddy ṣe ribiribi o, kíní kan kíní kan."
Oníṣẹ́ ìyanu ni wọ́n.
Ní ibi tí ọmọbìnrin yìí tẹ́lẹ̀ kẹta yẹn ti ń sọ, lomi tí ń gbọ̀n mú jábọ́ lójú òun báyìí. Wípé irú kí ló ṣubú lù wọ́n yìí. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy lọ́tùn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ daddy lósì.
Ìyẹn ṣe kàyéfì o.
Tí daddy ò dẹ̀ ṣe ẹ̀tọ́ nínú ilé. Jọ, ṣé tírú ìyàwó yẹn bá kẹjọ tó bá rò tàbí tó kàn sọ kọjá lẹ́gbẹ̀ẹ́ ìkan lára àwọn tó ń dúpẹ́ lọ́wọ́ daddy, ṣé wọ́n ní sọ pé aláìmoore lọmọbìnrin yìí o. Àwa gan tí ò ń ṣàwà níyàwó ẹ̀, a mọ̀ nǹkan tí daddy ń ṣe fún wa.
Àmọ́ bó ṣe ń lọ, bó ṣe ń gbá lára wa tó ń dún gbans gbans gbans.
Ah, wọ́n ní ká má joyè àdáńtà, má dà ń lé. Gbogbo ìta fi ṣe wa létí lóòrò rẹ̀ ni òun náà ni pé Ẹ dákun, ẹ má jẹ́ ká máa joyè àdáńtà, má dànù lé. Gbogbo àwa bá lé tó jẹ́ wípé bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn tọdún yìí, a ṣẹ̀tọ́ nínú ilé. Ṣùgbọ́n ìyá alágbájá, ó ti lọ fún wọn lé igbá, ó ti fún àǹtí tàmẹ́dùn láwo, torí ẹ ń ṣe ọdún. Ṣùgbọ́n ẹ̀tọ́ tó yẹ kí ẹ ṣe nínú ilé náà, ẹ ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́kọ́ máa mójútó inú ilé wa. Nítorí pé tí gbogbo ẹ̀ bá dá páúpáú tán, inú ilé yìí náà lẹ̀ ń kó ẹ̀ṣọ́ tìta yẹn, lẹ̀ ń kó lọ, lẹ̀ ń kó lọ. Ẹ dákun, ẹ jáde òkè lọ́hùn ká rè fi ẹsẹ̀ rajó. Orin wo ni ká fi ẹsẹ̀ rajó ńlẹ̀?
Ọdún wa ń ta orin tó bá ti da orin ta lè jó sí.
Orin ọdún, orin ọdún, orin ọdún. Ẹ jẹ́ ká lọ fi ẹsẹ̀ rajó ńlẹ̀, ká wá orin kan tó bá dáa ká fi ẹsẹ̀ rajó. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a máa sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lórí ní ṣe dáadáa lẹ́wà, ṣe dáadáa lábá yín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí kejì mi náà wà ń kalẹ̀.
Mo wà ń bí o.
Yétúndé Adéyẹmọ.
Torí yín la ṣe wá o.
Àjọgbé gèlè ayọ̀ wà léèní. Àjọgbé gèlè àrà wà léèní. Ẹ sanwó ẹ̀. Ó dáa, gbogbo ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ léèní ó ní ṣe pẹ̀lú awuyewuye àti runrunrun àti gbogbo ẹ̀ àti yúnmúyúnmú tá à ń gbọ́, tí àwọn èèyàn tó ń fi ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí ètò ìjíròrò òwúrọ̀ pé ká fi máa gbà wá nímọ̀ràn, ká fi máa tún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa ká máa fi tún ṣe. Ọ̀rọ̀ tó máa mẹ́nu sílẹ̀ ní òun náà ni pé kí ni, ǹjẹ́ ó ṣe é ṣe? Ǹjẹ́ ó ṣe é ṣe? Ìbéèrè la máa bèèrè.
Okay.
Ǹjẹ́ ó ṣe é ṣe kí ọkùnrin sọ pé ìyàwó mi ti sú mi, mi ò fẹ́ fẹ́ mọ́? Tàbí kí obìnrin sọ pé ọkọ mi ti sú mi, mi ò fẹ́ tẹ̀síwájú mọ́. Ṣé ó ṣe é gbọ́ létí? Tó bá wá ṣe é gbọ́ létí, kí ni àwọn nǹkan tó ń fà á? A ti yọwọ́ pé domestic violence kúrò.
Kúrò ń bẹ́ẹ̀ o.
Kí nǹkan kan ṣàdédé rùn sí èèyàn. Even dọ́in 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 tí wọ́n bá béèrè pé ẹ kí ló ṣẹlẹ̀ gan-an, lóòótọ́, àṣàràn á wí, á wí, àṣàràn náà á wí. Ṣùgbọ́n ẹ lè má rí lájorí pàtó, ó lè má sí nǹkan tó tiẹ̀ ṣe rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nínú ohun tí lájorí tọ̀tún wí, ohun tí lájorí tòsì wí.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ìgbéyàwó yìí ti sú mi, ó ti rùn sí mi, mi ò fẹ́ ṣe mọ́, mi ò tiẹ̀ ní ìfẹ́ ẹ̀ mọ́, ìfẹ́ ẹ̀ tiẹ̀ ti yọ kúrò lọ́kàn mi. Ṣé ó ṣe é gbọ́ létí? Ṣé ó ṣe é ṣe ká gbọ́ irú nǹkan bẹ́ẹ̀? Tá bá ti wá gbọ́ irú nǹkan bẹ́ẹ̀, kí ni àwọn nǹkan tí ó ń fà? Jẹ́ ká bẹ̀rẹ̀, jẹ́ ń bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiẹ̀. Tá bá pé okay o, àti ẹ̀ gbọ́ irú nǹkan bẹ́ẹ̀ o, ọkùnrin ló yọjú o, tó ní ìyàwó mi ti rùn sí mi, mi ò fẹ́ fẹ́ mọ́. Kí ni ìwọ ń rò pé ó tiẹ̀ lè kàn ṣàdédé dé ná?
Ó ga o. Láàárín èmi àti ẹ, ìwọ náà mọ̀ pé tiwa ti kún.
Bẹ́ẹ̀ni, etí kún.
Àtẹ̀jíṣẹ́ náà ti kún.
Ó nágbára.
Ó ti kúnlẹ̀ ní orí lóníranran.
Jẹ́ ń sọ Ìjẹ̀bú.
O ti sọ lẹ́ẹ̀kan pé ká tiẹ̀ kọ́kọ́ yọ kúrò pé o ní violence ti kúrò ńbẹ̀. Èyí náà kọ́ la ti ń gbọ́ pé ká kọra wa sílẹ̀, divorce. Tá bá lọ, A á sọ, B á sọ, ọ̀tọ̀ tí ẹ̀ làwọn yẹn. Àwọn èyí tá wá fẹ́ wò gangan sì ni bó ṣe sọ yẹn pé ó tiẹ̀ ti sú mi. Mi ò desire ẹ̀ mọ́.
Ó ti sú mi, mi desire ẹ̀ mọ́.
Mi ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan bá, pé tó bá fọwọ́ kàn mí, ara mi ò tiẹ̀ ní jí. Ara mi ò ní jí pépé. Oríṣiríṣi nǹkan ló lè fà á.
Ó ti rùn sí mi.
Ó ti rùn sí mi ìgbà ìgbà. So kò dẹ̀ sí nǹkan méjì tí ó lè fà ju ìṣe, ìwà, character.
Látọ̀dọ̀ spouse.
Látọ̀dọ̀ ọkùnrin sóbìnrin, látọ̀dọ̀ obìnrin sí ọkùnrin. Ọkùnrin kan sọ nǹkan kan. Mo farabalẹ̀, mo tún tẹ̀síwájú láti tún lọ tọpinpin ẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin mi. Ọkùnrin yẹn ní, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní, báwo ni mo ṣe máa gbé kalẹ̀? Ó ní, tọ̀tọ̀yọ̀ Tó wà lára obìnrin, ó ní kò kí ń sún ọkùnrin, pé kò lè sún ọkùnrin láyé. Ó ní afárá oyin tó wà lára obìnrin, ó ní kò lè sún ọkùnrin láyé láyé.
Tí ò bá ní bákan nínú.
Ó ní ìwà obìnrin, ìṣesí obìnrin ló máa ń sún ọkùnrin. Pé tó bá ti rí ọkùnrin tó sọ pé, "Ah, obìnrin yìí ti sú mi, ó ń rùn sí mi, kò tọ̀tọ̀ yọ ẹ, kò tiẹ̀ dà mí lórí rú mọ́, kò tiẹ̀ yí mi lórí mọ́." Kò ṣe pé bóyá kinní yẹn ò da.
Kì í ṣe pé ilé iṣẹ́ bàjẹ́ o.
Bàjẹ́, kì í ṣe pé afárá orin yẹn, kì í ṣe pé bóyá ó
Kì í ṣe pé afárá oyin ní kọ́má o.
Irọ́ o. Afárá oyin tó jẹ́ pé títí dọjọ́ ọkú ló ń ṣafárá lọ. Bẹ́ẹ̀ ni.
Bí ò tiẹ̀ ṣe ẹ̀ tún wá nǹkan tẹ́ fi smooth ẹ̀.
Bí ẹ̀ tún wà nǹkan tẹ́ tún máa fi smooth ẹ̀.
Tí gbogbo ẹ̀ ó fi mọ́ lọ déédéé déédéé.
Sòsè tírín tírín wẹ̀rẹ̀rẹ̀.
Tìrìnrìn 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 tìrìnrìn.
Torí Ìka ìwà obìnrin yẹn, òun ló ń sún ọkùnrin tọkùnrin fi máa ní,
Mi tí ẹ fẹ́ ṣe mọ́.
Wọ́n tún wá ní gbogbo obìnrin pátá tí ọkọ ẹ tó ń ya wèrè fún ẹ, tó ń mad at you ní pé ah, tó ń freak ẹ, tó ń freak ẹ pé, "Ah, ìyàwó mi, ah, oh baby, ah, ṣó mọ̀?"
Tó nífẹ̀ẹ́. My love.
Ẹ̀hẹ́n, tó lè fọwọ́ kàn kára ẹ̀ jí pépé, tó ń crazy for her, tó ní pé ó yá, ah, àárọ̀ ó yá, mo ready, ọ̀sán ó yá, mo ready.
My darling.
Wọ́n ní kẹ́ lọ máa dúpẹ́, pé kó máa gbàdúrà pé ohun tó ń jẹ́ kó máa ya wèrè fún ẹ yẹn, k'Ọlọ́run má jẹ́ kí ó kúrò ńbẹ̀.
Kó kúrò ń bẹ̀.
So tó bá wá, ìwà là ń sọ, ìṣe là ń sọ, oríṣiríṣi ni. Obìnrin míì, wọ́n lè jọ bẹ̀rẹ̀, at least lára àwọn ìrírí ta rí, wọ́n jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó ń rosy, ó ń ṣe, ó mọ̀ bóyá at the long run.
Rosy ní Kaftan TV.
Rosy.
Kaftan TV la wà yìí o.
Bóyá ìgbéraga ló dé, ọkùnrin dẹ̀ hate obìnrin
tó bá ti yọ respect kúrò.
ìgbéraga, Pride. So, àwọn ọkùnrin tó bá dẹ̀ ń kú fún obìnrin, wọ́n nífẹ̀ẹ́ gidi gan dé gan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ọkùnrin tóbìnrin bá ti ṣe Kí là ń sọ?
Torí kí náà ń kó mọ́sà ṣe ń lọ.
Ah, ah. Kí là ń sọ yìí? Mọ́sà pọ̀ rẹpẹtẹ.
Nílọrin.
Ah, one man's food is another man's poison.
Bẹ́ẹ̀ni.
Ah, so ó bá tí ìgbéraga wà lára nǹkan àkọ́kọ́ tó máa ń pa action mọ́ ọkùnrin lára, tó máa ń pa ìfẹ́, tó fi di pé obìnrin kò ní desire obìnrin mọ́. Tóbìnrin yẹn bá ti wá wo àwọn ìwà oríṣiríṣi, ẹ má gbàgbé pé gbogbo àwọn nǹkan tá à ń sọ, ìrírí ni o, kò ṣe ń pé bóyá psychology research and all that ni. Ó wá di pé ìgbéraga yẹn ti wá pọ̀ débi pé bóyá tọkùnrin yẹn ti mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra. Ọjọ́ tọkùnrin yẹn bá fi máa ní self realization, iṣẹ́ ti parí.
Ló bá tán.
Ó máa máa rùn sí i.
Ọjọ́ tó bá ti wò ó pé, "Àà, kí ló ṣẹlẹ̀ gangan?
Kí là ń fòkù ṣe lọ́rùn?
Ṣé wọ́n ti forí mi run mú ni? Wọ́n ti forí mi gbà pààrọ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí kíní kan kíní kan?"
Bẹ́ẹ̀ ni. Mo ti gbọ́ tọ́mọkùnrin kan sọ nígbà tóun àti ìyàwó ẹ̀ náà jà, tó ní kí ló ń ṣe náà? Ṣó rò pé òun nìkan lòun fine? Ó ní ṣó rò pé òun fine? Kí ọkùnrin, ọmọbìnrin tàdé ń sọ yóò fine.
Ó rẹwà.
Ṣe rí i pé ẹni yẹn ti ní self realization díẹ̀díẹ̀ nìyẹn.
Wípé kí là ṣé fine la fẹ́ jẹ ni?
Ṣé fẹ́ fine la fẹ́ jẹ ni, pé fine irú ẹ ó pọ̀ nígboro bàjẹ́bàjẹ́. So tí ọjọ́ tí self realization bá ti wọlé, tọkùnrin yẹn ti fi lè mú pé ìwà báyìí ló ní tí tó fi ń ni mí lára, tí ìfẹ́ yẹn ò fi sí mọ́, ó ti
Sọ pé ó ti lọ.
ó ti ń lọ, ti ń lọ.
Gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí ni pé ṣé ó ṣe é ṣe ká gbọ́ kí obìnrin sọ pé ó ti rùn sí mi, mi ò tiẹ̀ ṣe mọ́? Ó máa ń wọ́pọ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni.
Ó wà a lè tánù náà lọ́dọ̀ àwọn obìnrin.
Ah, obìnrin lámúmọ́ra. Ṣé mo pa máa ń pretend.
Obìnrin náà Dáadáa.
Ẹ máa máa rò pé the going is still smooth.
A ṣáà máa mú mọ́ra ni pé etí wo ló fẹ́ bá mi gbọ́?
máa máa mú mọ́ra bíi Ẹ o.
Etí wo ló fẹ́ bá mi gbọ́? Kí ni mo fẹ́ sọ pé ó ṣẹlẹ̀?
Obìnrin tó dẹ̀ mú Obìnrin tó dẹ̀ mú mọ́ra yẹn, ìwà tí ọkọ ẹ̀ ń wù sí, ó burú ju ìwà tí obìnrin máa wù sọ́kọ lọ.
Dáadáa.
Tọkọ máa ní ó ti rùn sóhun.
Ó ti rùn dáadáa. Nǹkan tá a máa sọ náà ni pé Ọlọ́run ló dá àwọn ọkùnrin bẹ́ẹ̀ láti jẹ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Then ní society tá ti bára wa, society tá ti bára wa, wọ́n ní edge A little when it comes to marital gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọ́lọ́run gbogbo atótónu tá à ń ṣe, tírú àwa ń ṣe àtàwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ó ń tún a lot of things ṣe.
Ìyàtọ̀.
But still at that, àwọn ọkùnrin náà sì ní edge. Because irú nǹkan tó sọ lẹ́ẹ̀kan pé obìnrin, even kọ́kọ́ yẹn rùn sí, kó rùn sí gidi gan, á sì máa manage.
A máa yín mú, a kàn máa yín mú, a máa ṣe hùn hùn, a máa dákun.
Á sì máa múra, á sì máa wò pé jẹ́ ń rọ́jú, Jẹ́ ń manage, jẹ́ ń pretend.
Ṣá máa bọ̀. Èyí tó máa ṣe kó dìde.
Ṣé o mọ̀ pé a tún pretend gan débi pé a tún máa ṣe.
A tún máa fún ní ringing tone, àbí nǹkan tó fẹ́ sọ kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, àwa lórí ètò. A ní ká yọ̀, a ní ká pẹ́nu, ká ṣẹ́nu kù.
A tún máa ṣe bíi pé àwọn ta mí ń ro mí o. Ah, ìwọ ọkùnrin ló dá tó yìí, ìwọ ló tọ́ síbẹ̀ báyà.
A tún máa yáta.
Ẹ a máa jẹnu ata. A tún máa jẹnu ata yàyó.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, gbogbo ẹ̀ ò kọjá Ọlọ́run ló dá wa obìnrin.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin ni, ọkùnrin ò ráyè gbogbo yẹn.
Ń bo.
Tó bá ti tó bá ti rùn sí, ó ti rùn sí nìyẹn.
Ó ti sú mi, ó ti sú mi nì. Ó ti sú mi, ó ti sú mi ni.
Ó ti O mọ̀ pé
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀rọ̀ tá à ń sọ yìí, a nílò láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ níbẹ̀ ká mọ̀ wípé no matter what, torí mo wà níbi ètò ìgbéyàwó kan ní kò pẹ́ kò pẹ́ yìí, ẹnìkan wá béèrè béèrè, ó ní ọkọ mi, ó ní báwo ló ṣe béèrè náà, màá try láti rántí wípé ọkọ òun, wípé bíi pé ó ti sú náà ni, wípé kí lòun lè ṣe, ṣé ó tọ̀nà fún òun láti sọ pé òun ò ṣe mọ́, kí kálukú máa bá tiẹ̀ lọ. Kò fi bẹ́ẹ̀ sí, torí wọ́n béèrè pé kí ni ọkọ ẹ ṣe, ó ní ìwà ẹ̀ ọ̀kan, ìwà ẹ̀ ọ̀kan bá tòun mu mọ́ náà ni, kíníkan kíníkan. So àwọn marriage counselor tó wà níbi ètò ìgbéyàwó yẹn, wọ́n wá ń gbìyànjú láti ṣàlàyé pé, ha, what God has joined together, let no ìwà ẹ̀ ò bá tèmi mu put asunder. Wọ́n gbìyànjú láti sọ yìí pé ìgbéyàwó kò kí ń lọ rí bàbá ṣe ń rò.
Ìgbéyàwó ni.
Ìgbéyàwó ni.
Ìgbé ayé tó fa kíkì.
Kò ń lọ rin bàbá ṣe ń rò. Ó ṣeé ṣe kó sú ẹ láwọn ìgbà kan, wàá rọ́jú, wàá.
Gbogbo àdúrà kọ́ ló ń gbà lẹ́sẹ̀kẹsẹ̀.
Torí sórí ọ̀rọ̀ pé àwa obìnrin mú nǹkan mọ́ra ẹ̀ tó wọ̀ rọra sọ ẹ̀, ó ti fẹ́ máa tán ní century tiwa o.
Ah, ó ti ń tán o, parọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti ń tán ní ó ti ń tán ní century tiwa o.
Ó ti ń tán ní century tiwa báyìí o.
Torí àwọn Gen Z tí wọ́n wà níta nísìn, wọn ready láti sọ pé ṣá máa bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn gan-an máa kọ́kọ́ sọ pé, "Ah, mo rò pé mo ti ṣetán pẹ̀lú ìgbéyàwó yìí."
I'm sorry, my under my foot.
Ọkùnrin gan ló máa sọ pé a ò lè ṣe tán. Kí la ṣe fẹ́ sọ fún aráyé pé o ti ṣe tán? Ó má bínú, mo ti ṣe tán, mo ti ṣe tán nìyẹn. Wọ́n lọ tí wọ́n nìyẹn.
I'm done.
Bẹ́ẹ̀ ni, I'm done náà ni. Irú àkòrí tá à ń sọ, ó ṣe pàtàkì láti sọ, láti máa rán wọn létí pé ní gbogbo ìgbà ó máa rùn sí ẹ.
Ah, ó máa rùn sí ẹ.
Àsọkùnrin.
A máa ń sọ láìmọye ìgbà.
Àsọbìnrin.
Ìfẹ́ máa ń ṣálẹ̀ kọ̀ọ̀kan.
Ó máa ṣá, tí ẹ wá ń ṣe nǹkan kan mọ́ this time around. Ní gbogbo ìgbà ó máa ṣá. Ìwọ ló máa tún
Wà á tún refresh ẹ̀.
ẹ̀dọ̀ kí àti òróǹro.
Wà á tún pòpọ̀ pé àkó máa gbọ́dọ̀ ṣá, ó yẹ jẹ́ a tún spice ẹ̀.
Sórí, that reminds me, bí a ká dé òkè lọ́hùn náà, bí a ta bá padà dé, ká wá sọ̀rọ̀ nípa ó ti sú mi yìí tó máa mú kí obìnrin kó kọ́kọ́, alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún, dórí ẹlẹ́ẹ̀karùn-ún.
Gbogbo wọn náà ló sú.
Ṣé wàá rí, ó ń common pẹ̀lú àwọn celebrities wa tí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ tí wọ́n ń tẹ̀lé, tí wọ́n rí as role model.
tí wọ́n ń tẹ̀lé.
Nígbà tí ẹ kọ́kọ́ dórí ẹlẹ́ẹ̀kẹrin, tẹ sì tún fẹ́ marry number five pẹ̀lú pride. Ẹ sì fẹ́ marry number four pẹ̀lú kí ni wọ́n ń pè?
Ìgbéraga.
Pẹ̀lú Pẹ̀lú pé Ẹ kò sí ilẹ̀.
Pẹ̀lú yànga. Akọ. Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ pé nígbà yí àwọn bàbá wa, àwọn ìyá wa, tó bá ti kọ́kọ́ alákọ̀ọ́kọ́, Tọ́ bá ní wọ́n fẹ́ lọ kọ́ ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ kó lọ inú ilé ọkùnrin yẹn ni. Nítorí
Ilé mosú tán lọ dá yẹn gan lásán gan, àrùn ńlá ni.
Nítorí pé wọn ò fẹ́ kí àwọn ayé kó bẹ̀rẹ̀ sí ní kà fún.
Wọ́n bá wọn kà.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn. Nísìn, nǹkan kan, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ tí wọ́n ní arábìnrin yẹn ó ti fẹ́ ọkọ ẹlẹ́ẹ̀kẹrin. Nínú ilé ọkọ ẹlẹ́ẹ̀kẹrin ló wà. Ó ti wá lọ́mọ tó ti dàgbà. Ó fẹ́ marry. Ọmọkùnrin yẹn wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn. Dijú, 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 dijú. Ó kàn díjọ́ kan, wọ́n kàn fọ̀rọ̀ jomi tó rọrọ̀, òun àti boyfriend ẹ̀. Ló bá ní, "Ah ah, this your sibling, àbúrò ẹ lè kò jọ ẹ́." Kíní kan. Ní, "Ah, ṣé I did not tell you?
Bàbá, Bàbá, it's not my daddy.
that is her daddy that I resemble."
It's not my own daddy. Wọ́n bá ń kà ló bá ń di mẹ́rin mẹ́ta.
Ló bá ní, "Ah."
Ta ló wá bí wọ? Ta ló bí
It's not your daddy. Ní kò ṣe daddy tiẹ̀ ló bí ní rárá o. Ah, even ẹ̀wọ̀n ìyẹn kàn tún sọ.
Even kíní gan pàápàá, another daddy ni.
Even Toke is another daddy. You ṣe you see ní àpè Toke tẹ̀ sí jọ ẹ mummy yín ni.
It's ah, me sí.
Mummy yín ni. Mummy yín lẹ́yìn ìjọjọ. Wọ́n ní lọmọkùnrin wá jókòó pé, "Ah ah, four daddy from your mommy alone." Ah. Wọ́n ní kò tí ó dẹ̀ mọ́ àwọn ọmọ ọ̀sìn. Wọ́n ní kò kúrò lórí ìdúró yẹn tó sọ pé, "Ah ah, you will be like your mommy then."
Ó ti tán, I'm done. Ah, ó tún yà bá gbọ̀n.
Wọ́n ní ibi tí relationship yẹn tó parí sí.
relationship yẹn
So gbogbo àwa obìnrin tá à ń ṣe, ó ti sú mi, ẹ ti kẹ́rù, ẹ ti lọ. Ẹ wo ẹ̀yìn wá ọ̀la àwọn ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jáde òkè lọ́hùn náà, tá a bá dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí èjì mi. Ó ga lórí ètò lóore ní bẹ́ẹ̀ ni.
Nǹkan kan. Nǹkan kan.
Torí bá ṣe ń sọ náà làwọn ará ilé tí ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa pé wọ́n ti ń fi oríṣiríṣi àtẹ̀jíṣẹ́.
Wọ́n ti Àpèjúwe.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti fi wọ́n ti fi ń ṣọwọ́.
Àkàwé oríṣiríṣi.
Àwọn gbajúgbajà pàápàá wọ́n ní wọ́n help situation nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń pera wọn ní àwòkọ́ṣe. Torí ní ayé àtijọ́, anybody tá bá pè ní gbajúgbajà,
Ta pè ní gbajúmọ̀.
Àwòkọ́ṣe ni wọ́n máa ń jẹ́ fún àwọn èèyàn.
Àwòkọ́ṣe rere ni wọ́n máa ń jẹ́ láwùjọ àti fáwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn.
Nítorí ẹ̀ la ṣe ń pè wọ́n ní celebrities.
Tòde òní ò rí bẹ́ẹ̀ mọ́ rárá.
Pín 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 pín.
Àbàṣà ni wọ́n fi ń jọba, àbàṣà ni wọ́n fi ń ṣayé.
Wọ́n fi ń ṣakọ.
Wọ́n fi ń ṣakọ.
Wọ́n á máa fi ìwà ìbàjẹ́. Wọ́n á máa fi ṣẹwà.
Ìwà èérí. Wọ́n máa fi, wọ́n fi ìbàjẹ́ ṣẹwà. Kò sí Yorùbá ń pè ní ìbàjẹ́ ṣẹwà. A wá jẹ́ kí ayé yìí kó wá di ayé èèyàn tó ń nǹkan burúkú ni wọ́n ń pè ní celebration, ni wọ́n ń pè ní celebrity.
Ná ń pọ́nlé. Wóró.
Èyí tó wá kù díẹ̀, èyí tó da, wọ́n wá gbé sí sẹ́gbẹ́ kan.
Ìyẹn ò celebrity. Ìyẹn ò celebrity. Wóró ọ̀dọ́mọbìnrin yìí, ṣé tó bá rò lọ, tó rò bọ̀, ọ̀dọ́mọbìnrin tá a ṣe àpèjúwe ẹ̀.
Àpèjúwe ẹ̀ tán.
Tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ ọmọkùnrin tí ó fi àdágbà ètò rọ̀ lọ́jọ́ yẹn, ṣé ó máa fojú re wò irú ìyá ẹ̀ yẹn in the future days? Torí òye ayé bó ṣe wà yẹn, ó sì lè má ì tí ì yé dáadáa. Nígbà tí òye ayé Ó náà ni.
Ọlọ́run má jẹ́ kó tún pẹ́ jù bẹ́ẹ̀ lọ kó tó yé.
Nígbà tó ọkùnrin lè bá gbé tó gbélẹ̀, tó ń gbé tó gbélẹ̀, tó bá fi máa pọ́gbọ̀n ọdún, 35 ọdún.
Bóyá ti fọ́kọ márùn-ún.
Òye ayé á lè, òye ayé á wá yé.
Bóyá ti fọ́kọ márùn-ún.
A wá máa gbé ìyá ẹ̀ ṣépè lọ́jọ́ iwájú pé ìyá òun ló kóhun sílé yìí o. Ìyá òun ló kóhun sílé yìí o. Gbogbo wa pátápátá tó jẹ́ wípé a ti ń rìn ní bèbè, ó ti
Ó ti sú mi, ó ti sú mi. Àgàgàgàgàgà lóbìnrin.
Ó ti rùn sí mi. Bó ṣe wà lókè, ní lóko, lọ́kọ́ ló wà lóko. Bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà. Ọ̀dọ̀ àwa ọkùnrin náà tó jẹ́ wípé obìnrin kan kún cupboard làwa náà gbé sí ọwọ́. Ìwà obìnrin kan kún cupboard la gbé sọ́wọ́. Ta bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi. Ta bẹ̀rẹ̀ sí ní, tẹ bá ti fẹ́lẹ̀ irun mú. Torí àwọn obìnrin, àwọn ọkùnrin míì wà.
Wọ́n bá ti fi irun mú tán ti tọ́ wò.
Wọ́n á kàn wẹ́sùn kékeré kan.
Ó máa ń yọ́lẹ̀ fún wọn. Ṣé o mọ̀ pé ó máa ń yọ́lẹ̀ fún wọn ni? Irú wọn náà bí ó ṣe ń pàpà ń ṣẹlẹ̀ sóbìnrin tó máa jẹ́ pé
Wọ́n sì máa fi bàbá kìíní dáná ní old age.
Bẹ́ẹ̀ni. Bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe lẹ̀.
Wọ́n máa fi olújogbójogbò dáná ní old age.
Irú wọn ló máa rí at 60, wọ́n máa lọ máa ná ẹja lọ́jà.
Máa wọ kitchen.
A máa wọ kitchen. Wọn ò ní lóbìnrin nílé. Wọn ò ní lóbìnrin tán.
Torí wọ́n ti fi ọjọ́ àárọ̀ wọn, wọ́n ti fi ṣeré, Wọ́n ti fi ta kite, wọ́n ti fi gbóbìnrin.
Wọ́n ti fi ṣeré. Bẹ́ẹ̀ ni, ní kòpẹ́kòpẹ́ mo rí àwọn bàbá kan àti màmá kan, àwọn ọmọ wọn gan ò sí ní ilẹ̀ yìí mọ́. Wọ́n ti wá gba nọ́ọ̀sì fún ìyá wọn àti bàbá wọn. Wọ́n ti darúgbó. Bóyá a máa gbé bàbá yẹn àti màmá yẹn wá sórí ètò yìí. Ọlá, ọjọ́ ogbó wọn, oh, àwọn ẹ̀.
Á wùyàn.
Wọ́n wá jókòó síta, wọ́n máa ń tọ́jọ́ ń jókòó síta ni. Mò ń wo nǹkan tó máa ṣẹlẹ̀ tí kan bá ṣáájú kan lọ. Mi rò pé ẹ̀mí ìkejì máa gùn.
Irú àwọn yẹn wọ́n máa ń tẹ̀lé tẹ̀lé ni.
Wọ́n jọ jókòó, wọ́n tún wá jọ wọ aṣọ kan náà. Wọ́n jọ jókòó síta, wọ́n ń jayé wọn nínú ilé wọn. Ṣé irú àwọn yẹn, ṣé kò tí tó gbèǹdéke kan nígbà kan tó jẹ́ pé àwọn náà ti jọ rùn síra wọn?
Dáadáa, láìmọye ìgbà.
Ṣé o mọ ibi tí a ti ń ṣì? Tí most people ti ń ṣì ni pé, sórí ilé ayé tá a wà yìí, tí èèyàn bá wà, tí ò bá ní àmúmọ́ra, tí ò bá Àmójúkúrò, tí ò lè bear, tí ò lè bear, kí la máa pe bear ní?
Bẹ́ẹ̀ni. Tàbí àmójúkúrò. Ẹ kó faradà náà ni.
Faradà. Tí ò dẹ̀ lè manage relationship, kò lè manage marriage.
Bẹ́ẹ̀ni.
Kò lè manage love. Kò lè manage affection. Kò lè manage disaster that comes with building a home and relationship.
Òun ni.
Nítorí pé tó bá ti ní gbogbo àwọn characteristics yẹn tó fi lè bí ẹ ọ̀rẹ́ ẹ, ẹ̀gbọ́n ẹ, ìyá ẹ, àbúrò ẹ, arúgbó, ọmọọṣẹ́ ẹ and all that, wà á lè manage ọkọ ẹ, wà á lè manage ìyàwó ẹ.
Jẹ́ ẹ fi owó àti ọlá àti gbogbo ẹ̀ di ẹ lẹ́nu. Ní ibi àwọn onímọ̀ kan ni wọ́n sọ̀rọ̀ kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Ọmọbìnrin yẹn náà béèrè béèrè ni. Ó ní ìgbéyàwó òun ó ti sú òun. Bí ọmọbìnrin ni, bóyá ọmọkùnrin ni, mi mẹ́ni tó béèrè. Ẹni yẹn ṣà ní ìgbéyàwó yẹn ti sú òun nítorí àwọn expectation tóun set Sílẹ̀.
sílẹ̀. Wọ́n ti kọ goals.
Tóun set fún ìgbéyàwó yẹn.
Example example goals kan, example goals.
lẹ́yìn bí ọdún 10. Ah, èmi ò mọ̀. Ó tó kalẹ̀ síbẹ̀.
Ṣé nǹkan bí mọ́tò, ilé, nǹkan?
Oríṣiríṣi nǹkan ni. Mi tí ẹ mọ àwọn nǹkan tó kù.
Àwọn tí gbàgbé pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo.
Ẹ má gbọ́ wípé àwọn example, àwọn goals tóun set kalẹ̀ fún ìgbéyàwó yẹn, òun dẹ̀ ti ṣe bí ọdún 10 lọ́ ń bá ẹ̀ sìn, òun ò rí kankan. Ní ìyá wa kan bá dáhùn nínú ìgbéyàwó yẹn náà bá ní, ah, òun wá wá nítorí ẹ̀, òun fẹ́ quit. Nínú meeting yẹn, ìyá bá ní, ẹ́, torí o set goals fún ìgbéyàwó, ó wá ní ò rí àwọn goals yẹn ló ṣe sọ pé ìwọ o fẹ́ quit. Ó ti sọ ní kí o ti, kí èèyàn ti bí ìṣáná kíyèsí ògùn wípé kó ilé ayé ẹ̀ gangan gan.
Àhá, ó mà ṣe o.
Nígbà tí wọ́n ti bí ẹ gangan, goals mélòó ló ti set fúnra ẹ
tó ti achieve, tó ti rí bẹ́ẹ̀?
Wípé kó kúkú lọ kú ńgbà yẹn.
Nígbà tó ti achieve ẹ̀ yẹn.
Wípé ilé ayé gan-an, àìmọye goals ta set fúnra wa tá accomplish.
Ṣé nígbà tóun set goals pé òun máa marry at 26, 25, 27, 22, ọkọ tó fẹ́ yẹn, mo believe pé ó wà lára goals tó set fún life ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe gbà pé òun mark ẹ̀ pé òun ti ní. Ṣé òun rò pé òun mọ̀ ṣe lòun ṣe achieve goals yẹn?
Ṣé ó achieve ẹ̀ ní at 25?
Mo kàn tí ẹ ń sọ ni.
Tó bá tẹ̀ jẹ́ pé ó ti set ẹ̀ ní 25,
Tó bá tẹ̀ jẹ́ ṣé 25 yẹn ló achieve ẹ̀? At least ìwọ tó ti fẹ́ máa, bóyá ńgbà tó ti wà ní bóyá bí 18 gan àbí bí 20 gan ló ti kọ́ sílẹ̀. So ó wà ó tí a mọ̀ pé orí ọ̀fẹ́ gan lórí tó fi achieve goal yẹn, tó fi mark ẹ̀ pé ìyẹn ti lọ o.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn gan.
Ọlọ́run tó wá mú ẹ achieve goal yẹn, Ṣọlọ́run yẹn wá gọ̀ ni?
Ìyẹn ti lọ. Gbogbo nǹkan tó bá dẹ̀ pàdé nínú ẹ̀.
Ẹ wá jẹ́ ká wá máa kan sára sí àwa àti irú àwọn tiwa tó jẹ́ pé oríṣiríṣi nǹkan là ń bá pàdé nínú ìgbéyàwó.
Ọlọ́run ò gọ̀. Tá dẹ̀ ń tẹ̀ mọ́ra.
Tá dẹ̀ ń tẹ̀ mọ́ra.
Tá dẹ̀ ń wò pé a jẹ́ ká máa tẹ̀síwájú.
Tá dẹ̀ ń mú mọ́ra.
Tá fi orin ìwé orin ẹ máa
tẹ̀síwájú nínú ìgbéyàwó yín. Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó lóye tọ́lọ́run jogún òye ayé fún, àsọlẹ̀ kan pé àwọn tọ́lọ́run bá jogún òye ayé fún, wọ́n máa mọ ìmọ̀ wọn ṣe máa tó Wọn.
ilé wọn. Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ pé wọ́n deal pẹ̀lú Obìnrin tó gbóná jọjọ, àwọn Margaret Thatcher ìyàwó tó jẹ́ pé wọ́n dẹ̀ fi òye tọ́lọ́run fún wọn pẹ̀lú ẹ̀mí ìrẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi conquer gbogbo Margaret Thatcher yẹn, wọ́n fi ń bá a gbé.
Wọ́n fi ń bá wọn gbé.
Àìmọye àwọn ọkùnrin tó jẹ́ pé oríṣiríṣi àwọn ìwà ni wọ́n ti ká mọ́ ìyàwó wọn lọ́wọ́ tí ẹ lè gbọ́ lẹ́nu wọn Nítorí wọ́n mọ nǹkan tí ìgbéyàwó ń jẹ́ pé ikú wa àjọkú ni, pé kò sẹ́ni Wọ́n irú àwọn ọkùnrin báyẹn, wọ́n máa ń wo òye yẹn pé nobody is perfect.
dáadáa. Tó túmọ̀ sí àwẹ́wà àjọgbà.
Bí ó ṣe ṣe àṣìṣe, àṣemáṣe, èmi náà lè ṣe lẹ́yìn pé ká pa ọkàn wa pọ̀.
Òun gan á wò pé ọ̀pọ̀lọpọ̀ àṣemáṣe lèmi gan Tọmọbìnrin yìí náà ò dẹ̀
Bẹ́ẹ̀ni. Lèmi gan ti ṣe. tí ò tiẹ̀ mọ̀.
Tí ò mọ̀ àbí tó fojú fò.
Àbí tó fojú fò. God bless you. Wọ́n sọ̀rọ̀ bàbá kan.
Ká ṣe ní kọ́mọ́ kó.
Gbogbo wọ́n sọ̀rọ̀ àǹtí kan ni. Wọ́n ní wọ́n ti lọ sí ìlú ọba. Àṣẹ ìlú ọba tán lọ, ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ wọn ló gbé wọn lọ.
Ló gbé wọn lọ.
Ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ yẹn Ó gbé wọn lọ, ó gbọ́kọ lọ, ó kó gbogbo àwọn ọmọ lọ sílùú ọba.
Man friend.
Gbà tán wá dọ̀hún, ọkọ wá ríṣẹ́. Wọ́n ṣáà ní gbogbo ibi tí ọkọ ń wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ, kò ríṣẹ́. Àwọn ọmọ wá discover pé ọ̀rẹ́ màmá àwọn tó ń ṣoore fáwọn ló ń dènà bàbá wọn tí ò fi ríṣẹ́.
tó ń ṣoore fáwọn Ìwọ ẹni tó lè ṣàánú ẹ̀ kó gbé lọ sí ìlú òyìnbó.
Torí pé kó má bàa
lẹ́nu ọ̀rọ̀ ní.
So àwọn ọmọ, bóyá ọmọdé ló ń ṣe wọ́n o, àbí bóyá wọ́n ṣàfẹ́yẹ́ kí gbogbo kinní yẹn kó dópin, làwọn ọmọ bá lọ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀
Ah, fún bàbá wọn.
Ni bàbá bá gbọ́. Ẹni tó ń fọ̀rọ̀ yìí lọ, ẹni yẹn ló wá ń sọ pé bàbá ló wá bá òun pé ó ti tán, kò sí ìgbéyàwó mọ́, kò sí gbá mọ́. Ọ̀rọ̀ kan lásán débẹ̀ o kankan gbà ó ṣáà ti jẹ́ kí wọ́n rojọ́ bá ní òun kú. Ṣé bá máa ń ṣe Ọlọ́run
Ilé ẹni la mà ti ń jẹ jèkúté onídodo.
Lòun bá ní ọ̀nkú, ẹ dẹ̀ ti gbàgbé ni o. Ẹ rántí sister lágbájá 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 tẹ máa ń rán mi lọ bá, tẹ ń ṣe wọléwọ̀de pẹ̀lú ẹ̀ nígbà báyìí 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 báyìí? Ẹ rántí sister lágbájá nígbà tóun kà á tó bíi mẹ́ta, bíi mẹ́rin?
Bẹ́ẹ̀ náà ti ṣerú nǹkan báyìí rí o.
Bọ̀dá bá ní gbẹ́gbẹ́rẹ́
Lẹ́nu ẹ̀ sàn, ṣé bá wá fẹjọ́ sùn ẹ̀
Ṣé tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ tọ́lọ́run dẹ̀ dáríjì yín, tíyàwó yín ò dẹ̀ mọ̀, ẹ máa dáríjì àǹtí ni o. Bí gbogbo nǹkan tó ń rùn lẹ̀.
Bó ṣe tán nìyẹn.
Thank God, Ọlọ́run dẹ̀ ti ṣe, wọ́n ti lówó, wọ́n ti ní gbogbo ẹ̀, àwọn náà ti wà òkè. Bó ṣe tán nìyẹn, bó ṣe parí ìjà. Ìgbéyàwó yẹn wà dé níṣ. Ó tún wá di ìgbéyàwó aláyọ̀ alárinrin.
Bọ̀dá abánidẹ́ṣẹ̀ ti bí náà, wọ́n dẹ̀ ti ṣe wọ́n bá tán Ètò Ọlọ́run rán wọn.
Àwọn náà wọ́n lè ṣe ní ilé ẹ̀sìn mi dé. Ẹ wọ́n ti ṣe nìyẹn.
Wọ́n ti ṣe.
Sórí ẹran ara ló máa ń jẹ́ káwọn èèyàn ká máa ṣe àwọn kinní yẹn. Àwọn èèyàn kan wà tọ́lọ́run ti dá mọ́ ẹ láti ràn ẹ́ lọ́wọ́, ó lè jọkùnrin, ó lè jọbìnrin, ṣùgbọ́n ẹran ara.
Àṣà ni ó yá, mo fẹ́ gba nǹkan Mo fẹ́ gba nǹkan kan.
Mo fẹ́ gba nǹkan kan.
Táwa náà ta dẹ̀ jẹ́ lẹ́ran ara náà, tá a bá tètè kún fún ẹ̀mí tàbí kọ́lọ́run náà dì wá lámùrè.
Ẹ̀mí o.
Ká lè sọ pé àràrà.
Má jẹ́ ṣubú.
Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ó ṣeé ṣe pé ẹni yẹn sọ pé ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Kẹ́ni ẹ dẹ̀ sì tún ṣèrànlọ́wọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá dẹ̀ ṣe, á jẹ́ pé ìrànlọ́wọ́ á wá láti Tó bá dà.
Láti bòmíì. Ẹran ara yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Àfi k'Ọlọ́run ṣàánú wa. Afárá oyin tó ń dá mi lọ́rùn.
Jẹ́ ṣùkú.
Wàhálà tí Ọlọ́run, ah, Ọlọ́run tóbi lọ́ba. Ohun tọ́lọ́run fi ṣẹ̀dá ayé ọkùnrin àtobìnrin. Àyàyà.
Bẹ́ẹ̀ni, òun nìkan náà ló yé àwa má rí ìdí náà.
Kò ṣe má ní ni.
Gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ni òun náà ni pé ẹ má jẹ́ ká tètè máa sọ yìí pé àbò ti sú mi, àbò ti rùn sí mi. Irú ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo fẹ́ ká address ẹ̀ pé ọkùnrin máa sọ pé ìwà tí obìnrin bá ń wù ló máa jẹ́ kí èèyàn sọ pé ó rùn sóhun. Ibi tí ìfẹ́ bá wà, tí long suffering wà, tí ìpamọ́ra wà, tí obìnrin yẹn tó bá tiẹ̀ gbé wà ìgbéraga wọ̀, àwọn ọ̀nà wà láti sọ fún pé bá a bẹ̀rẹ̀ báyìí.
Obìnrin tó bá gbọ́, ibi another angle tí nìyẹn o. Long suffering wà. Nígbà tí long suffering pọ̀ fún Jésù Kristi lórí igi àgbélébùú, kí ló ṣe? Ó ní, "Bàbá, ní ọwọ́ rẹ ni ẹ̀mí mi wà." Ẹlẹ́ran ara sì lọkùnrin, ẹlẹ́ran ara sì lóbìnrin.
Ṣùgbọ́n nígbà Jésù tó sọ yẹn náà, Ó sọ náà pé bàbá dáríjì wọ́n.
Nítorí pé wọn ò mọ Jésù ni.
Wọn mọ nǹkan tó ń ṣe. Ẹ ti sún yẹn lọ sọ́dọ̀ Jésù.
Jésù ni.
Ẹ ti fi yẹn jẹ Jésù.
Ṣùgbọ́n nígbà lá ọkọ àti ìyàwó tó bá ti Ah, ó dáa.
A lè àwa náà lè fìwà jọ Jésù. Ọkùnrin kó fìwà jọ Jésù.
Obìnrin kó fìwà jọ Jésù, ṣùgbọ́n Ọlọ́run á fi ràn wá lọ́wọ́.
Kó wo ọjọ́ kan ọjọ́ kan tírú obìnrin yẹn dúró tán lórí ẹsẹ̀ tó nípa bíbọ́ àṣírí nígbà tí àṣírí fẹ́ tú.
A ní kò yí padà, kéèyàn má yí padà, bóyá kóbìnrin má yí padà ọdún 5, ọdún 10. Ẹ́.
So irú ẹni yẹn náà, kálukú náà ló dẹ̀ ní sanity àti ayọ̀ ẹ̀. Ìyẹn náà tún wà ń bẹ̀.
Oríṣiríṣi angle la lè gbà wò ó. Jìn, ọ̀rọ̀ yẹn fẹ̀.
Ó fẹ̀.
Ó fẹ̀, ó jìn, ó wọnú ara wọn.
Tá a bá gbìyànjú láti yíró ẹni bẹ́ẹ̀ padà, tí ò bá yí padà, kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé kí kálukú move forward lọ. Bẹ́ẹ̀ ni kálukú á máa tẹ̀síwájú.
Ká máa manage ara wa. Ká máa manage ara.
Ibi ká máa manage ara wa ni mo ti bẹ̀rẹ̀.
Òun náà ni move forward wá, àbí?
Ibẹ̀, ibi ká máa manage ara wa ni mo ti bẹ̀rẹ̀. Ó ní ẹni yẹn ò yí padà. Àwa sọ wípé kálukú náà need sanity.
Bẹ́ẹ̀ni.
So why you need your sanity àti manage ara ó máa le. Ó túmọ̀ sí pé kálukú máa move forward. Àwọn ọ̀nà tí kálukú bá fẹ́ wá gbà move forward, ó wá sí Ó kù sí kálukú lọ́wọ́.
Ọ̀tọ̀ọ̀tọ̀ wá ni ó wá kù sóní kálukú lọ́wọ́. Kéèyàn má lọ ya wèrè.
Bẹ́ẹ̀ ni, tàbí kéèyàn má lọ kú. Àìmọye àwọn tí depression marriage pa.
Nínú ilé ọkọ àti ìyàwó.
Dáadáa.
Àná.
Ọkùnrin, mo ti rí ọkùnrin tí depression marriage parí nítorí pé ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ní misbehave. Kò dẹ̀ wọ́, ó wá dàbí pé ẹnu ẹ̀ ò tọ́rọ̀, bóyá ọwọ́ ìyàwó gbé sókè àbí nǹkan kan. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ depression. Ó bẹ̀rẹ̀ sí ní wọ depression títí tó fi kú. Mo ti rí ọkùnrin tí ìyẹn tiẹ̀ ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí tí depression pa nítorí pé ìyàwó ẹ̀ kọ̀ọ́lẹ̀, ó lọ. Ó dẹ̀ ń kú lọ nínú ilé, ń kú lọ nínú ilé.
Wá yẹ kó tó bẹ́ẹ̀ náà.
Ó ń kú lọ títí tó fi kú kú ara.
Ara sanity tá à ń sọ nìyẹn.
Ọ̀rọ̀ ikú tí mò ń sọ yìí kò tí ì lè tó oṣù kan.
Ara sanity tá à ń sọ nìyẹn.
Wọ́n wá ń blame àwọn ọ̀rẹ́ ẹ̀ gan, wá bẹ̀rẹ̀ sí ní blame ara wọn pa àwọn ò mọ̀ pé kíní yìí máa tó báyìí, pé àwọn dẹ̀ rí pé ọmọkùnrin yìí ń wọ depression tó yẹ káwọn tètè ṣùgbà.
Kán lọ já láyà kúrò mẹ́ pé gbàgbé ẹ̀.
Jára nù, ṣe gbogbo ẹ̀.
So irú yẹn ń sìn, tọkùnrin yẹn bá bẹ̀rẹ̀ sí ní járanu, àyí járanu ní o, ìyàwó yẹn náà wá máa complain. Nígbà tọkùnrin yẹn bá dẹ̀ fi máa járanu, self realization tá à ń sọ nìyẹn, ó ti lè lọ.
Ó ti dé. Ó túmọ̀ sí pé torí mo fi kín ọ̀rọ̀ ẹ lẹ́yìn pé tó bá ti ń di oní tí ó ti ń wọ sanity kálukú, kí kálukú move forward. Àsìkò wa ti sáré, a dẹ̀ ti ń lọ síbi kí ni kí n ṣe. Kí ni kí n ṣe tí a fẹ́ sọ lẹ́nu, ká sáré sọ láàárín ìṣẹ́jú 2 torí àsìkò wa ti sáré. Arábìnrin kan, ó máa tọ́kọ ẹ̀, wọ́n jọ ní ìṣòro. Iṣẹ́ ọkọ ó kàn ṣàdédé lọlẹ̀ to the extent pé gbogbo àwọn òṣìṣẹ́ ọkọ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wẹnu sí ọkọ lára. "Ah, ọ̀gá, ẹ lè sanwó oṣù, kí lẹ gbà á síṣẹ́ fún? Ìyàwó gan ò lè rìn láwùjọ mọ́." Ó wá ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́kùnrin kan tí wọ́n ti jọ ṣe wọléwọ̀de rí kó tó fẹ́ ọkọ ẹ̀. Tí eléyìí tọ́lọ́run wá gbé ọwọ́ ẹ̀ sókè dáadáa ní bá a ṣe ń sọ yìí. Tí ọmọbìnrin yìí dẹ̀ mọ̀ pé ó nífẹ̀ẹ́ òun, nífẹ̀ẹ́ neutral, kì í ṣe nífẹ̀ẹ́ pé ó sì fẹ́ bá ní nǹkan pọ̀. Tó mọ̀ pé kò sí nǹkan tóun lè sì béèrè lọ́wọ́ ẹ̀ títí dé ní á ṣe. Ó wá lọ síbẹ̀ pé iṣẹ́ lòun ń wá o, kí ọmọkùnrin yẹn kó gbà òun síṣẹ́. Ọmọkùnrin dẹ̀ nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí. Ó wò pé tí n bá tiẹ̀ ní pé kí n fún ẹ lówó, pé a kó lọ bẹ̀rẹ̀ òwò, ọkọ ẹ náà tó sì wà nílé náà, ó sì máa kó èrè ẹ̀ náà ni pé níbo ni o ti rówó. Ṣùgbọ́n tó bá ti ṣe tán láti wá wọṣẹ́, àyè ti ṣí sílẹ̀ fún ẹ. Ni ọmọbìnrin bá délé, ó dẹ̀ wá fún, á fún ẹ lówó, á fún ẹ ní mọ́tò, owó tabua àti gbogbo ẹ̀ kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Òun ò ní nǹkan ná sí ẹ o.
Ó sọ bẹ́ẹ̀ fún.
Ó sọ bẹ́ẹ̀ fún un. Lọ́mọbìnrin bá délé, ọkọ ilé ẹ̀, ó mọ̀ pé ọ̀rẹ́kùnrin ẹ̀ ni nígbà kan tó ti jọ ṣe wọléwọ̀de. Ṣùgbọ́n ìrìn wọn ò papọ̀, wọn ò fẹ́ra wọn, ó já mọ́ òun lọ́wọ́. Lọ́mọkùnrin yìí bá délé, lọ́mọbìnrin bá délé bá dẹ̀ sọ pé, "À, lágbájá, òun ti mú CV òun lọ o, wọ́n dẹ̀ ti gba òun síṣẹ́ o.
Ǹjẹ́ ṣé kò ń lọ bẹ̀rẹ̀ iṣẹ́ òun? Lọmọkùnrin ó tẹ̀ tí yọ̀ǹda fún pé kó lọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní rò ó, ó wá pé ó wá ké gbàjarè. Wọ́n ti àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Ó ní kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ràn òun lọ́wọ́, kẹ́ bá òun dá sí pé kí ni kóun ṣe. Ṣé kóun yọ̀ǹda ìyàwó òun kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹni tó ti fẹ́ rí? Àbí káwọn kúkú máa jẹ ìyà yẹn lọ lójú páànù kóun mú kan?
Ah, òun mo tiẹ̀ rò pé ìyàwó tiẹ̀ ló tẹ àtẹ̀jíṣẹ́ ni.
Ọmọkùnrin ló tẹ
Ọmọkùnrin, ah, ṣé ó ti ní pé kí ìyàwó ẹ lọ?
Ó sì ń ro, ó lè dọ̀la kó sọ pé wò ó má lọ mọ́ já Jókòó sílẹ̀ o.
Kó tún má lọ mọ́.
Ó ti gbà, òun ti ń yọ̀ǹda lọ́kàn ẹ̀ nítorí wọ́n ní tí ìyà bá pọ̀, ó lè mú born again lọ ṣẹ́ṣó.
Ṣùgbọ́n tí wọ́n á tún rò. Bẹ́ẹ̀ ni. Kó lọ ṣẹ́ṣó. Ìyà ló fẹ́ fà wọ́n débẹ̀ báyìí. Wọ́n yẹ pé torí ìyà ni tí ọkàn wọn ò yọ̀ǹda ọmọbìnrin yẹn láti lọ.
Ìyà ni. Ó sì ń padà wá tẹ́bọ̀ torí nǹkan tèmi sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Wípé ọkùnrin tára ara wọn bá balẹ̀ tán, ó sì máa sọ fún ẹ pé kó wá má sí nǹkan láàárín ọmọbìnrin yẹn o àti ọ̀gá tó lọ àti àfẹ́sọ́ àbí kí ló ń pè ex ẹ̀ tó ti jọ fẹ́ra wọn rí. Ó sì ṣeéṣe kó wá ní problem nínú ilé ọkọ ẹ̀ lọ́jọ́ iwájú, àbí kí ló rí sí i?
Ah, ó ṣeé ṣe kó ní problem torí tí nígbà tọ́wọ́ bọ̀dá yẹn bá tẹ ìkudà tó fẹ́ tán, àwa máa ṣe ìgbà yẹn lórí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa pé.
Ah ah, ó máa set.
Torí lọ́wọ́lọ́wọ́ tán wà yìí, orí wọn ò tí ì pé torí pé ebi ń pa wọ́n.
Ẹni torí kò sówó.
Torí ebi ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa káwọn armed robber wálé kí wọ́n fi tipátipá bá ìyàwó lò pọ̀ nítorí kí ìyàwó ní ẹjọ́ ẹ má pa ọkọ mi, ẹ má pa ọkọ mi, àbí kán sọ pé nínú kinní kan kan mú kan kí ìyàwó wá fira ẹ̀ lẹ̀. At the end kọ́kọ́ máa ní ṣèbí ìwọ ló gbéra ẹ lẹ̀ àbí nǹkan kan kí case àǹtí yẹn kó má di bẹ́ẹ̀. Àǹtí yẹn fúnra rẹ̀ gan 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 kó dìdí wá kó pe ọkọ ẹ̀ jókòó báyìí, kán jọ jókòó. Bó jẹ́ wọ́n máa sign sí ni, kán jọ sign sí. Kò sẹ́jọ́ lẹ́yìn wá ọ̀la. Àbí káwọn méjì jọ jókòó kán wá ṣe wọn síbòmíì. Kán sì jọ máa ra máa manage ìyá wọn torí pé ojú tó ti mọ̀yàn rí.
Kò ní sọ pé òun ò mọ̀ ni mọ́. But bóyá ká wá fi ọ̀rọ̀ yìí sí ọ̀rọ̀ tá a máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́jọ́ mi.
Anything can
Nítorí pé o ti sọ nínú ètò ilé ni pé ẹni tí Ọlọ́run bá rán síyàn, ó máa ń ṣe èèyàn lóore.
Bẹ́ẹ̀ni, ah, bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
A máa mú topic yìí, a máa fi bá àwọn ará ilé sọ̀rọ̀ lọ́jọ́. Ṣé gbogbo ẹni tí èèyàn ti wá fẹ́ rí ni kò wá lè ṣe èèyàn lóore tí ò dẹ̀ wá ní sí nǹkan kan ń bẹ̀ lọ́jọ́ mi?
nǹkan kan
Iṣẹ́ kò dúró lọ́dọ̀ obìnrin o, ìṣọ̀dọ̀ obìnrin o, ìṣọ̀dọ̀ ọkùnrin o.
àtọkùnrin àtobìnrin. Ẹran ara yìí náà ni.
A máa mú ẹnu lé. Ibi tó ti dúró yẹn ni mo ti mú bẹ́ẹ̀.
Ibi ẹran ara.
Ẹ o, gbogbo ìtàn àsọ lórí ètò lé ní gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yẹn ti àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Ṣé kí ọmọkùnrin yìí kó mọ́kàn kúrò ńbẹ̀, kó jẹ́ kí ìyàwó ẹ̀ lọ ṣiṣẹ́ wá, kébi má pa wọn kú? Àbí kó sọ fún ìyàwó ẹ̀ pé kó má ṣe nítorí pé ọ̀dọ̀ ẹni tó ti fẹ́ rí ló ti ríṣẹ́? Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ jẹ́ ká máa gbọ́. Jẹ́ máa fi lè dágbére lórí ètò lé ní.
À ń fi eléyìí dágbére lórí ètò yìí lé ní ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ Àkọ́tún, special edition pàtàkì pàtàkì létún lélẹ̀ ìta tó ṣe ti dílé òun la ṣe káfíńrà àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò yìí. Ẹ máa bá wa pàdé lórí gbogbo social media handles wa pátápátá. Ibẹ̀ lẹ ti máa máa rí àwọn iṣẹ́ wa lẹ́kùnrẹ́rẹ́ lórí YouTube @KaftanTVYorùbá. Ẹ máa máa rí gbogbo àwọn ìjíròrò òwúrọ̀ ńbẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Lágbára Ọlọ́run, ilé wa á máa dùn ní o, kò ní korò, a ò ní rí ìbànújẹ́ o. Gbogbo ó sú mi, ó sú mi, ó sú mi, ìyàwó mi ti ń rùn sí mi, ọkọ mi ti ń rùn sí mi, àtèyí tó lè sọ, àtèyí tí ò lè sọ. Ọlọ́run á bá wa bu òróró ìfẹ́, á bù sínú ìgbéyàwó wa lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Gbogbo ọ̀nà tá máa máa gbà tí ìgbéyàwó wa fi máa máa dùn, tí ò fi ní sú wa, Ọlọ́run á jẹ́ kí ó rọrùn lágbára Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, ẹ pè mí láyọ̀ǹgbénú, dídí ara mi náà ló ṣe. Ẹ darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi @ayọ̀ǹgbénú_alága. Kí wàá fi àdàgbà ètò rọ̀ lápá ọ̀dọ̀ tèmi kí èjì mi bá wa kásẹ̀ ńlẹ̀ fún tèmi nígbà tí a máa máa pàdé lówùúrọ̀ ọ̀la láṣẹ Èdùmàrè.
Ó ṣeun ìkejì mi, gbogbo bá ti ń sọ náà látàtàárọ̀ wípé ọdẹ wa á máa dùn ni láṣẹ Ọlọ́run ọba kò ní kan. Gbogbo bó bá dẹ̀ ti ṣe ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa fi sùúrù, ká máa fi ìfẹ́, ká máa fi yanjú ẹ̀.
Nítorí pé ilé tí ìfẹ́ bá ń gbé, kò sí bí ìgbéyàwó ṣe fẹ́ sún èèyàn bẹ́ẹ̀. Ìfẹ́ làkọjá òfin. Kì í ṣe gbogbo ìgbà ló máa dùn. Àwọn bàbá wa gan sọ wọ́n ní tibi tire báyìí la fi wá sílé ayé. Ẹ̀hẹn, ó túmọ̀ sí pé ìgbéyàwó gan tibi tire ló fi ń rìn, kò ní máa dùn lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọjọ́ tí ó bá ti wá ń dàbí pé ó korò àbí ó kan, ká mú sùúrù, ká lo ìfẹ́. Inú ilé wa máa dùn.
Ẹ jẹ́ ká lò fẹ́.
Ọlá Ọ̀nàbánjọ ni mo jẹ́, aya Olúwa Ṣọlá fún mi, aláṣà kẹtì ní gbọ̀ngàn tí kò mọ̀. Bí ẹ bá pè mí lédìdí ìfẹ́ mi náà ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára mi @Ọ̀nàbánjọ Ọláwálé, Ọ̀nàbánjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá náà ni @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣẹ̀wọ́, kẹ́ ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tàbí máa fún yín lésì tó dáa, tó dáa. Bá ti wá sọ pé ire àtayọ̀ láti pàdé lóòrọ̀ ọ̀la, èjì méjì àjọ máa juwọ́ sáwọn ará ilé pé láyọ̀ la máa pàdé. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.